Dédé ìwòyí, èyí ni ìròyìn ní ṣókí láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard. Tóyọ̀sí Adésínà lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ikú Mohbad, àwọn ènìyàn farapa níbi ìdágbére ìkẹyìn, Tacha dá wọn lẹ́bi. Ìgbéyàwó àti ọmọ bíbí kò dá ilé ẹ̀kọ́ mi dúró, akẹ́kọ̀ọ́ tó yege jùlọ ní FUNAAB. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Agbóhùnsáfẹ́fẹ́ Natasha Akide tí wọ́n tún mọ̀ sí Tacha àti akẹgbẹ́ rẹ̀ Ọládọ̀tun Ojúọlápé Káyọ̀dé tí wọ́n mọ̀ òun náà sí Do to the Tune ti dá àwọn olùwọ́de lẹ́bi tí wọ́n farapa ní toll gate ti Lẹ́kí. Tẹ́ ẹ bá rántí pé àwọn ìròyìn ti jáde ní àná nípa ìṣẹ̀lẹ̀ kan eléyìí tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó yin tear gas ní agbègbè Lẹ́kí, èyí tí ó fa ìpalára sí àwọn èèyàn. Ètò ìdágbére ìkẹyìn tí ó wáyé ní ìrọ̀lẹ́ àná tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ fún olóògbé olórin Ìlérí Olúwa Ọládìméjì Àlọ́ba tí gbogbo ènìyàn mọ̀ sí Mohbad, tí àwọn ọlọ́pàá sì fi tear gas tú àwọn olùwọ́de náà ká níbi ìpàdé ìdágbére ìkẹyìn tó wáyé ní Lẹ́kí yìí. Ibi tí ètò náà ti bẹ̀rẹ̀ ní Lekki Phase 1, ó sì parí ní pẹ̀lú eré oríyìn ìkẹyìn fún olóògbé Mohbad ní Muri Okunola Park, Victoria Island, ìpínlẹ̀ Èkó, eléyìí tí àwọn ìràwọ̀ olórin tàkasúfèé bíi Falz, Davido àti àwọn míì péjọ síbẹ̀. Lọ́jọ́ Ẹtì, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó nípasẹ̀ agbẹnusọ Benjamin Hundeyin fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn akẹgbẹ́ rẹ̀ yin tear gas láti lè fi tú àwọn olùwọ́de náà ká látàrí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tí wọ́n ti dá sílẹ̀ lójú ọ̀nà Lekki Phase 1 ní ọjọ́ 21 oṣù kẹsàn-án. Tacha fi léde lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ ní ọjọ́ Jímọ̀. Ó gbóríyìn fún àwọn ọlọ́pàá Nàìjíríà nípa bí wọ́n ṣe tú àwọn ènìyàn náà ká, ó sì rọ àwọn olùwọ́de láti má jẹ́ kí ìwọ́de wọn di nǹkan míì. Ẹni tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ akẹgbẹ́ rẹ̀ Do to the Tune ní ojú ẹ̀rọ ayélujára X rẹ̀ tún bú àwọn olùfaragbá náà nítorí pé wọ́n péjọ ní Lekki Toll Gate lẹ́yìn tí ìpàdé tí ó jẹ́ olùdarí rẹ̀ ti parí ní nǹkan bíi aago 8 alẹ́. Ṣíṣe ìgbéyàwó àti bíbí ọmọ kò dá arábìnrin Tìjání Olúwatóyìn dúró gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó yege jùlọ ní fásitì tó ti kọ́ nípa ọ̀gbìn nílùú Abẹ́òkúta, FUNAAB. Iléeṣẹ́ BBC News Yorùbá ṣe àbẹ̀wò sí akẹ́kọ̀ọ́ náà, ọkọ rẹ̀ àti ọ̀gá ilé ẹ̀kọ́ láti mọ̀ nípa ìrìn àjò rẹ̀ àti àwọn ohun tó là kọjá nínú ìrìn àjò rẹ̀. Tìjání ní òun kò ní èrò pé òun lòun jẹ́ akẹ́kọ̀ọ́ tó yege jùlọ ní fásitì náà nítorí òun kàn ń ṣe nǹkan tóun mọ̀ ọ́ ṣe ni. Tìjání ní òun jẹ àǹfààní ẹ̀kọ́ lórí ayélujára tó gbòde lásìkò COVID-19 nítorí ọ̀pọ̀ ìgbà ni òun kò kí ń lọ sí ilé ẹ̀kọ́ tí òun yóò sì tún máa gba ẹ̀kọ́ lọ. Ẹ̀kọ́ tí mo gbà lórí ayélujára ló ràn mí lọ́wọ́, ṣùgbọ́n mo kúrò nílé, mo wá sí ilé ẹ̀kọ́. Mo tún lè sọ pé nínú oyún bí àwọn ẹ̀kọ́ ṣe máa ń wá lórí ayélujára, ó tún jẹ́ kó ràn mí lọ́rùn díẹ̀, àmọ́ gbogbo kíkàwé ni mi ò torí pé mo wà nínú oyún kí n má ṣe nǹkan tí ó yẹ kí n ṣe. Ògúntọ́lá Ọlárẹ̀wájú tó jẹ́ ọkọ àti bàbá ọmọ fún Olúwatóyìn ní inú òun dùn sí ìlọsíwájú ìyàwó òun nítorí láti ilẹ̀ ni òun ti mọ̀ pé orí ìyàwó òun jí pépé, bẹ́ẹ̀ ó jẹ́ nǹkan ìwúrí púpọ̀ fún òun. Bákan náà ló ní òun ti gbáradì pé òun ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù nítorí akẹ́kọ̀ọ́ ni ẹni tóun fẹ́. Mo ti mọ̀ pé èmi tí mo fẹ́ ẹni tó wà ní ilé ẹ̀kọ́, mo gbọ́dọ̀ ní sùúrù tó pọ̀. Akọ̀wé àgbà FUNAAB Bọ́lá Adékọ́lá ní Tìjání kò mọ̀ pé òun lòun yege jù nítorí pé ó kàn gba máàkì rẹ̀ lọ ni. Adékọ́lá wá kan sáárá sí akẹ́kọ̀ọ́ bí kò ṣe jẹ́ kí ìgbéyàwó àti bíbí ọmọ ṣe ìdádúró fún un nínú ìrìn àjò ẹ̀kọ́ rẹ̀. Kí n tó mú ìròyìn ní ṣókí wá sí ìdánudúró, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ikú Mohbad, àwọn ènìyàn farapa níbi ìdágbére ìkẹyìn, Tacha dá wọn lẹ́bi. Ìgbéyàwó àti ọmọ bíbí kò dá ilé ẹ̀kọ́ mi dúró, akẹ́kọ̀ọ́ tó yege jùlọ ní FUNAAB. Kò ní jù báyìí lọ fún ìròyìn ní ṣókí ìtàlẹ́ yìí. Orúkọ tèmi ni Tóyọ̀sí Adésínà.